أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. Mo kí Ọlọ́run, mo kí Ànábì Muhammad, gbogbo àwọn àlùfáà wa ni mo kí. Ọ̀gá, mo ń lo fóònù lọ́wọ́. Mo kí gbogbo àwọn àlùfáà, mo kí gbogbo àwọn mùsùlùmí, mo kí gbogbo àwọn Kìrìsìtẹ́nì, mo kí gbogbo àwọn pásítọ̀, mo kí gbogbo àwọn ẹlẹ́sìn àbáláyé, ṣẹlẹ́sìn, gbogbo wa ni mo kí. Mo kí gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ yẹ́nyẹ́, home and abroad, gbogbo wa ni mo kí. Mo kí bàbá wa His Imperial Majesty Ọba wa Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, kábíyèsí o. Ọlọ́mọṣẹ́ ìjẹ́ àrí bàbá pẹ́, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí ọlá ogun ẹ̀, kí bàbá ó pẹ́ fún wa, kí bàbá ọmọ mọ̀ nira ẹ̀, kí bàbá Orúmọgẹ́gẹ́ kí wọ́n pẹ́, kí wọ́n mọ̀ mọ̀ nira láéláé. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo ayé yẹnyẹn, gbogbo ẹ̀yin tẹ́ ń nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa, tẹ́ ń nífẹ̀ẹ́ ọba Ghandi lára wa, tẹ́ ń nífẹ̀ẹ́ òtítọ́ lára wa, tẹ́ ń nífẹ̀ẹ́ òdodo lára wa, gbogbo wa ni mo kí pé a kú dédé àsìkò yìí, a kú bójọjọ́ ṣe rí, a dẹ̀ kú òjò. Prógámù lè níyì, mo fẹ́ fi àwọn orin méjì kan ní fi wọlé. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣíà, mo kí yín káàbọ̀ tí orí ètò yìí. Mo fẹ́ fi orin méjì kan wọlé. Ayọ̀mídé àbí? Àkọ́kọ́, mo kọ́kọ́ fi bàbá fọ́yán mi wọ ẹ. Mo kí Coded, thank you very much. Coded Photograph, kò ní bàjẹ́ fún ẹ, yóò máa dáa sí i. Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́, àwọn ti Ghandi nìyẹn. Ẹ bẹ́ẹ̀ máa ń wojú lówó fọ́tò tó gbámúṣé. Ẹ bó bá fẹ́ ya fọ́tò tí kò di pé wọ́n á mú orí ẹ, wọ́n wá sọ dorí ọ̀bọ ẹ, àbá tí wọ́n wá mú orí ẹ tí wọ́n wá sọ dorí ìnàkí, fọ́tò tó yà tó tún wá wò pé sẹ́mi náà ni mo wà ní fọ́tò yìí, ẹ pé Coded. Ẹ kọ́dà bó bá fẹ́ ṣe fídíò, àwọn fídíò tó yẹ pé bí kọ́ lọ bí kankan kọ́ òbí president dé, Nigeria governor dé, lọ pé Coded kó lóun jó bàjẹ́. Bàbá wa Sheikh Nurudeen Abubakar àbísọ̀lá ọ̀rọ̀ ọlọ́mọṣà járe pé ẹ bá mi ṣe àfihàn yìí, kẹ comment, kẹdẹ love and like. Mo kọ́ fẹ́ play wa ni bàbá fún ọmọ náà kákọ́ fi gbádùn ara wa ná. Wọn bá mi ká lọ, má kúrò lórí prógámù yìí o, tààrọ̀ yìí máa yàtọ̀ gan, ó máa lákẹ́, ó máa lẹ́tìkẹ́. Let's go there. Ẹ̀yin àṣebàjẹ́ wá bí o, ẹ̀yin alágbàkó, mo fẹ́ fi kíní kan jẹ́ yín pé ẹ̀yin tẹ̀ ń ṣèbàjẹ́ ọba Ghandi Afọlábí lọ́gbọ̀nsọ̀, ẹ̀ lè lẹ́yìn. Ẹ kọ́ wá gbọ́, bàbá fún mi fẹ́ kìlọ̀ fún yín ná. Ẹ̀yin àṣebàjẹ́ ṣe wọ́n tẹ̀yìn là ń wí. Ẹ gbádùn orin dáadáa. Mo kí àwa ìmọ̀ lápá kéèkó ní bàjẹ́, ẹ ṣe káàbọ̀. Ṣàkí ń ṣe bí ọ̀rá, egungun tó wá ṣe bí ẹran. Ẹjọ́, ṣé orin yẹn ń wọlé? Ṣé orin yẹn so clear? Ṣé kìnìún yẹn ń wọlé? So ń gba ski Coded, so ń gba ski, jẹ́ kí n mọ̀ so ń gba ski kí tó máa play ẹ̀ lọ. Ẹ bóyá mo ní ṣàkí ń ṣe bí ọ̀rá, egungun tó wá ń ṣe bí ẹran, kí ọmọ àlè ó mọ̀ ṣe bí ọmọ ọkọ. Aláwùdí ilẹ̀ ẹ̀yà tó bá Ghandi, ẹ̀yin ọba àjèjì àtàwọn ọba ojúlówó, ẹ̀ ń ṣe bí ẹ̀ àwọn ọmọ káàbọ̀. Orin yẹn ń wọlé, sọ wọlé kí n continue. Ṣe ń gbọ́? Mo fẹ́ mọ̀ ṣe ń gbọ́, ṣe ń gbọ́? Àwọn alápá kì í ṣe ń gbọ́ kí n continue. Ṣó ń clear? Coded, ṣó ń clear? Ó gbà ski o. Ah, wà fún ẹ mu, ó ní ọmọ rẹ̀ yìí wá ẹ láti inú ìwèrè inú ẹjọ́. Àwọn ta ni ọmọ, àwọn ta ni ọmọ rẹ̀ láti inú wa tí wọ́n tún mọ àjọ kì í láìrí ìlú sáré pé Ẹ máa gbọ́ Fọ́yánmu dé o, wàhálà àti Fọ́yánmu mọ̀ ń bọ̀. Ọwọ́lẹ̀, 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 ẹsẹ̀ ọ̀gá wọ́lẹ̀, ọwọ́lẹ̀, ká má parọ́, ká má sòtọ́, ẹsẹ̀ ọ̀gá wọ́lẹ̀, ẹsẹ̀ ọ̀gá wọ́lẹ̀. Nígbà sọ fáwọn èèyàn jò ní pé àwa ẹ̀ ṣe àìṣe yẹ ìjà ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ tá a lọ gbórí ẹlẹ́mọ̀ṣọ́ kò lọ́yọ̀ọ́ tá a lọ là wọ́n. Ẹ ti gbọ́ èyí sọ̀rọ̀ ìtàn àfẹnusọkọ́ bó ti rí nù. Àwọn agbórí ẹlẹ́mọ̀ṣọ́, ìlú ẹ̀ ṣe ìlú kan bọ́ba ẹni tó bá ń kéré Ògbómọ̀ṣọ́, ó ti kú pẹ́. Ó ń kéré Ògbómọ̀ṣọ́, ó ti kú pẹ́. Sára àwọn tẹ̀wé wé àwọn jẹ wọn mọ akàn fún wọn lẹ̀ ní o, wọn mélòó lára tọ́líà.
Ṣé ọwọ́ ò ti bí owó rẹ bí ogun? Bàbá ìbá.
Ní ẹni tí ń yọ ọba àlú ní kóòtù ọ̀fìn tá a yọ, a sì fẹ́ yọ àwọn ọba kan ní ìsìn kí wọ́n kókótó ẹlẹ́fẹ́ kókótó sẹ́ẹ̀ tí wọ́n ń kó bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ ní ìsìn sẹ́ẹ̀ tí wọ́n ń kónú kòtò ní ìsìn báyìí. Ẹ̀yin tálá gáàdì lòun fẹ́ yọ yín, ẹ máa bọ̀ wákàjọ sí ká yọ yín nù kòtò ọ̀fìn, ẹlẹ́fẹ́ kó bẹ́ẹ̀, ẹ̀ tí wọ́n kó bẹ́ẹ̀ báyìí.
Mọ́ra alu Ògbómọ̀ṣọ́ lóde kò délé wí bí ọba délé wọn àwífẹ́ bọ̀ra wọn àbọ̀rọ̀ gbogbo gbòòrò ogun. Bẹ́ẹ̀ ni òkùnkùn lónìjọ́ kan fọ́jú ajílété ọba lónìjọ́ gbogbo àfà ìbáwọn jà báwọn jà báwọn jóre lé. Ògbómọ̀ṣọ́ adákẹ́mọ̀fọ̀n àmọ̀tẹ́ni díje Ògbómọ̀ṣọ́ là adákẹ́jà bí èṣù ọ̀dà. Ọ̀gá ni bẹ́ẹ̀ náà ni èṣù ọ̀jà bẹ́ẹ̀ nìkan.
Jọ ẹ ṣí à program fòkàdáhùn ẹ bó kó lọ fà.
Bọ́mọ àjí lójó ni bẹ́ẹ̀ lọ́tọ̀ lójó, ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó. Ìlú akíkanjú l'Ògbómọ̀ṣọ́, ẹ̀dákẹ́ ẹ̀ mọ́ forúkọ ojú pé ìlú mi.
Ògbómọ̀ṣọ́ kéré, akíkanjú ni wá o. Mo kọ́ máa sọ pé sẹ́ni wọ́n ti lè gbá àwọn ìlú kan sórí wa gan, ó yà mí lẹ́nu. Sẹ́ẹ̀ mọ Ògbómọ̀ṣọ́ ni? Bẹ́ẹ̀ kan ti ń gbé àwọn ìlú kan sórí wa tẹ́ni ẹ Ọ̀yọ́ o, ẹ igbá kan. Àwọn Ọ̀yọ́ gan mọ̀ pé Ògbómọ̀ṣọ́ akẹnu akékíni Ògbómọ̀ṣọ́ kẹnu ọkẹnu yẹ́nyẹ́. Bẹ́ẹ̀ ò bá mo ṣe ń wà ní ìsìn, inú mi kan sáà ń dùn pé mo kàn jọmọ Ògbómọ̀ṣọ́. Inú mi ń dùn gan. I'm very happy. I'm very happy right now. Ìta kọ́kọ́ gbọ́ yẹ mo kọ́ fún yín jẹ yẹ bàbá Fọ́yánmu ni. Tẹ́rí léwu ẹ kẹ́ ẹ play ẹ̀ fún àwọn ọ̀tá Ògbómọ̀ṣọ́, àwọn ọ̀tá kábíyèsí, ká lè mọ̀ pé ẹ lè jẹ lọ. Ògbómọ̀ṣọ́ generally a easy, a dẹrùn, àwọn aláì àdẹrùn. Ẹ rí i pé àwọn tí wọ́n ń bá kábíyèsí náà fà àsálà ti ń bá wọn. À ń sọ fọlúgbọ́njọ́ ní ipe kábíyèsí sọ ohun eléyìí Ghandi sẹni téèyàn máa fẹnu àtẹ́ lù. Ẹ wọ́n ti fẹ́ mọ tẹ́nísì. Ẹ tí ì rí nkẹ́kẹ́ èyí tí mo fẹ́ play yìí nínú àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ kan ló tún ṣe. Mo fẹ́ kó fọbalẹ̀ gbọ́ orin eléyìí mo fẹ́ play ẹ̀. Mi ò ní mo fẹ́ mi ìfẹ́ interrupt. Ìtúntún bàbá Fọ́yánmu náà tún play o. Àmọ́ eléyìí mo fẹ́ kẹ́ kọ́kọ́ gbọ́ dáadáa, kẹ́ gbọ́ sense, kẹ́ gbọ́ warning. Warning wà ń bẹ̀, kíkí wà ń bẹ̀, gbogbo nǹkan ló bẹ́ ń bẹ̀. Mo fẹ́ kẹ́ gbọ́ láti ọ̀dọ̀ ara àwọn ọmọjúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ náà ni. Ara àwọn ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ ló ṣe eléyìí tí mo fẹ́ play yìí. Kẹ́ lè mọ̀ pé ọba Ghandi yìí ó yàtọ̀ ní gbogbo àwọn ọba tí ẹrùgbẹ́ ti ń rí yẹn, ó yàtọ̀ sí wọn. Mo fẹ́ kẹ́ gbólé náà dáadáa. Ẹ jọ̀ọ́ bá mi share program, ẹ máa share rẹ̀. Ó ní ìdí eléyìí ẹ̀fíìsì ni kò sí wèrè. Mọ̀ ń bọ̀ lórí ọ̀rọ̀ àfáàtọ́ lé wọn lẹ́fẹ́ lé àwọn Haúsá kan ní kínní ẹ lé wọn kẹ́ tẹ́ lókù. Mọ̀ ń bọ̀. Ẹ fẹ́ sọ mọ́sáàsì ilé bàbá yín nísìn àmọ́ mọ̀. Fẹ́ kọ́ gbọ́ ní ọba wey no dey wait for handout. Ṣe rí eléyìí tí mò ń play yìí? Ó wá láti ọ̀dọ̀ Oyèlámì Samson. Oyèlámì Samson ó pè ní ọba, ó pè ní Ghandi don show, Ghandi don show. Ẹ jọ̀ọ́ bá mi share program yìí. Ìwọ tó bá fẹ́ track yẹn kó DM mi, màá send ẹ̀ sí ẹ. Ó wà ní Audiomack gan. Oyèlámì Samson ó pè ní Ghandi don show. Ẹ yẹ kí n pè rẹ̀ fún wa kí àjọ máa ṣe fàájì lọ. Mr. Oyèlámì, ẹ má jẹ́ kí wọ́n support King, àwọn ni wọ́n jẹ̀bi. Mo fẹ́ kẹ́ gbórin yín dáadáa. Àwọn tí wọ́n wà nínú platform ọmọ Ògbómọ̀ṣọ́ gbogbo wọn ti gbórin yẹn. Ìwọ tó fẹ́ gbọ́ orin dáadáa, ó ní message. Ẹ gbọ́, ó ní message, gbogbo nǹkan ló nínú. Láti ọwọ́ Oyèlámì Samson, Gandhi don show, let's go there. Báyìí sọ, only some the verse because through the pain. Àmọ́ our Gandhi no dey play their game. Ó láwọn ẹ̀yin kan ń bínú tẹ́ ẹ fẹ́ bínú kú torí pé òótọ́ ó ṣe kí ni ó máa ń korò, òótọ́ máa ń dùn yàn bí ẹgba ni. Nígbà tí Gandhi bàbá sọ fún mi pé a máa fi ṣìá pa wọ́n, ẹrù béèrè ni ẹsẹ̀ bẹ̀rẹ̀. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ orin? Ẹ̀ ń gbọ́ orin àkàkà. Ó tún ní wọ́n nínú gbogbo ẹ mọ́ gbọ́ mọ́ ń bọ̀. Oye Lami, carry on. Orin yìí màá tún play lẹ́ẹ̀kan sí i fún fàǹfààní ẹ̀yin tẹ́ ẹsẹ̀ ń wọlé, ẹ tún wá gbọ́ fọyọ́ mu. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ rówó ṣe dátà, kò ní ta fún yín, kò ní ta fún yín wí o, kò ní ta fún yín. Tẹ́ ẹ ń rówó ṣe dátà, kò sí kíni, kò ní ta fún yín. Tẹ́ ẹ mọ́ wá fi ń wo gbogbo bó ṣe ń lọ, tẹ́ fi ń sọpọ́ọ̀tì wa, àtàwa náà kò ní ta fáwa náà, yóò máa dá sí i ni. Ẹ tún bá ń gbọ́ fọyán mu. Bí a bá ń sọ̀rọ̀ pé a lè wò yín ràn, ẹ máa ní ẹ ó ní sẹ́ni ṣé mo á wò yín ràn bí n bá wa ní ṣé bàbá ẹni wá ń bọ́ mi, àbí mo gbé sàdéwájú lé ìyá bàbá rẹ rí? Bí n bá tiẹ̀ wà ní sẹ́kálẹ̀ lẹ́yìn náà mò ń ṣe fún ìlú bàbá mi, ó ti tó, wàhálà ó ti tó mi kí láti máa jẹun tọrọ wọn ò sì ní káwọn mọ̀lẹ́bí mi ó sọ́fà. Ẹ a ṣe burúkú, a ṣe bàjẹ́, ṣe bẹ́ẹ̀ tí ṣe bẹ́ẹ̀ yìí là ń rí àṣẹ burúkú ẹ̀gọ́ ara fún èmi náà lọ kọ ewì lọ́wọ́ tá a dé yìí. Fọyẹ́ mu ṣìyá sẹ́rí ṣìyá bí kábíyèsí bá sì ń fi ṣìyá pa yín, àádùn máa fi ṣìyá máa fi dá. Ojúṣe àfáà lọ kọ́lá, ojúṣe pásítọ̀ lọ, ojúṣe wòlíì lọ, iṣẹ́ Ọlọ́run ni, iṣẹ́ Ọlọ́run ni Gandhi, iṣẹ́ Ọlọ́run lọ́ba Gandhi. Mo sọ fẹ́nìkan, mo ní wàláhì tàláhì, ẹni bá gbà fún kábíyèsí tó ṣe tiwọn, má wò lé pé báwo pé bàbá yẹn pé kódà kọ́ mọ́ bàbá yẹn mọ́ mọ́ ọ rí, kẹ́ ẹ má pàdé rí pé ọkàn tí ẹ nífẹ̀ẹ́ bàbá yẹn, ó dẹ̀ gbà fún wọn. Wàláhì tàláhì, wàláhì ò lè tẹ́, wàláhì ò lè regret ẹ̀. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ah, kílẹ̀ ń sọ ẹ́? Ah, ẹ ṣàánú ọ̀pá, ẹ má jẹ́ wọ́n wá bí o, wọ́n lọ ní hypertension. Ẹ má pè àwọn enemy ọba kọ́ wá bí láàárọ̀ yìí o, torí pé wọ́n ní hypertension o. Èmi ò lè gbé yẹn o, èè lówó hospital lọ́wọ́ o. Ẹ má yẹ káwọn, ẹ má ṣe àrẹ fáwọn ọ̀tá ọba torí wọ́n ò ní hypertension, wọ́n ò ní high blood pressure o. Ẹ jọ omi somi sógun kànga ọ̀pọ̀ mọ́, ẹ jẹ́ wọ́n wá odò lọ, ẹ jẹ́ wọ́n wá ẹ lọ kó sódò. Ẹ bá kó kànga ní ìsìn yẹn, àwọn ẹ bá kó sódò yóò tètè. Ẹni tí ọba ti dùn mọ́, tí ọ̀rọ̀ ọba Gandhi ọba ti dùn mọ́, ìbá jẹ́ ọba ní ọ́, ìbá àjọlóyè ní ọ́, ìbá àjọlówó ní ọ́, tí ọba ti dùn mọ́, lọ kódò ní má kó kànga. Mi ò kànga bá wo lọ kó sódò. Bó bá rodò kó sí tó kó odò Ògbómọ̀ṣọ́ òtó wọkọ̀ Èkó, àwọn òjúwe tó lè kódò fún ẹnìkankan ò ní ní ọmọ kó bẹ́ẹ̀ láti gbé mọ́tò rẹ páàkì ẹ̀ síbì kan. Ẹ wọ́n ṣe kí ni ọ́ rí ibi tó kù sí mẹ́ bó ti jẹ́ nù.
Dear customer, your Okash limit has.
Nínú dárí ó forí sọlẹ̀ kó bínú kọ́rọ̀ òun alákejì.
Ìjọ ọgbọ́n báyìí wọ́n ní ọ̀nà tó yàn.
Mo kí gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá nílé lóko lódò lẹ́yìn odi, ìtàkùn tó ṣapá ló ṣàgbè ló ṣe légede, eléyìí ló ṣe gbàjẹ́ ló ṣe gbàkọ, ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò ní gbogbo wa.
Bẹ́ẹ̀ ni.
Bákan náà ni gbogbo wa, ìtàkùn tó sógun ló so légédé, ìyá tó bí aṣọ ló bí ṣòkòtò, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí bákan náà ni gbogbo wa. Ìyá kan náà ló bí wa, bàbá kan náà ló bí gbogbo wa, ibi kan náà la ti ṣẹ̀ wá. Kẹ́nìkan mọ̀ wá yà wá o, kẹ́nìkan ṣe kí ni kọ́ mọ̀ wá yà wá. Bàbá ọba Gandhi, pásítọ̀ ni wọ́n, Kìrìsìtẹ́nì ni wọ́n. Ẹ gbọ́, àmẹ́ni tọ́lọ́run fẹ́, tọ́lọ́run lọ́lọ́run fẹ́ lò. Ẹ dákun, ṣé kí pásítọ̀ wá tiẹ̀ wá jẹ ọba tó wá jẹ́ nǹkan bú ni? Ṣé àjọ ń lu ayé kọ́ ni? Àjọ lẹ́tọ̀ọ́ sí ni. So èèyàn tí ò bá dùn mọ́ ni kó lọ bínú kú. Bàbá wa Gandhi, ẹ máa lògbà yìí lọ náà.
Ìgbà yìí ó á tù wá lára o, á tù wá lára o. Ìgbà ọba Ghandi ó á tù sí á pọ̀. Níta ń sọ fún yín nù. Ẹ̀yin kan tẹ̀ ní à bàbá kábíyèsí ẹ wọ́n sọ̀rọ̀ wọ́n bínú ìwò Ògbómọ̀ṣọ́ lẹ rí wọn. Àwọn máa dákẹ́ ni. Ẹ pé Ọlọ́run máa ń pè ní adákẹ́dà, adákẹ́dájọ́. Ọlọ́run máa ń pè bẹ́ẹ̀. Àmọ́ àbọ̀bá Ghandi náà Ògbómọ̀ṣọ́ ìran bàbá wọn èé sa gbajàgbajà wọn èé báyàn pariwo. Ìran bàbá wọn èé báwọn èèyàn ń fa kínní wọ́n wù ọ́ báyìí ni. Wọ́n mọ̀ wù ọ́ tẹ́rì ibùn tẹ́ ẹ ṣe tí tó fi kúnnú apẹ̀rẹ̀ báyìí. Ọwọ́ àwọn ẹni bọ́ gbé o ní rí. Ó ní kó gbé nǹkan ẹ̀. Àbá yìí fọyánmu ọ̀run rẹ̀ yín ẹ máa bá ẹ máa bá ń bá ẹ máa ṣe. Ṣe rí láàárọ̀ ìṣíá ni mo gbé wá. Ṣíà kò sí mọ́ọ̀chì. Pé kò sí mọ́ọ̀chì. Ṣíà ni mo gbé wá.
Ní bẹ́ẹ̀ náà ni èso ọjà bẹ́ẹ̀ nìkan ọ̀rọ̀ bọ́mọ ajílété bá ti di ibi iṣẹ́ rẹ̀ nínú lọ. Ìgbò Ògbómọ̀ṣọ́ bá ṣe ń tí ó ṣèkù mọ́nú tán bá a bá fọwọ́ lẹ́ràn wọn àkọ́kọ́ ṣe bá a lójo ni. Bẹ́ẹ̀ lọ́tọ̀ lójó ọ̀tọ̀ lójó ọ̀tọ̀ lójó.
Ṣé ẹ gbọ́? Ẹ̀yin tẹ́ ẹ ní ẹ̀ẹ́dẹ̀ kìíní kan kìíní kan wàláì tàlà kìí ṣe tójó. Fọyánmu ní ọ̀tọ̀ lójó ọ̀tọ̀ lójó. Ẹ má fòjò pòjó mi, ẹ má fòjò pòjó láyéláyé. Ọba Ghandi ọkùnrin akin, ọkùnrin takuntakun, èèyàn gidigidi rẹ̀ níjà, ọ̀tá gidigidi rẹ̀ níjà. Ẹ ó ń bọ̀, ọba Ghandi ń bọ̀ lọ́nà gbogbo ọmọge yọwọ́ ọ̀sẹ̀ wọ́n ní bẹ́lẹ̀ yìí ọ̀jọ̀kọ̀ ẹni a sì jálè ẹni kábíọ̀.
Akíkanjú ló Ògbómọ̀ṣọ́ ẹ̀dá kẹ́ ẹ mọ́ forúkọ ọjọ́ pé ìlú mi. Ògbómọ̀ṣọ́ ń bá ọjà bọ̀ lọ́gbọ́n nú òṣèbárẹ́ lọ́mọ ajílété.
Níbo níjọ́ kìíní àná tí ẹlẹ́mọ̀sán sọ ẹ Olúgbọ́n ní ẹ lọ fún ẹ fún ní àròkọ yìí kí lọ mú lọ sí Aláàfin Ọ̀yọ́ kí wọ́n pàdánù. Bàbá sọ wò pé ọjọ́ ẹgbẹ́ mo lè pa ọ́, ẹgbẹ́ mo lè pa ọ́. Ó ní ẹ fi lè bú bàbá ọba Ghandi wípé wọn ò sọ̀rọ̀ nígbà tí ọ̀rọ̀ ti wà nílé ẹjọ́ òun. Mo sọ́njò ní náà pé ìran bàbá wọn, ìran bàbá wọn, ìran bàbá wọn, ìran bàbá wọn, wọ́n máa ń bọ̀wọ̀ fòfin. Wọ́n mọ tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n ṣe ń bẹnu wọn, wọ́n sì mọ tó tọ́ àti tó yẹ. Àmọ́ ìran bàbá wọn ni wọn kì í tẹ òfin lójúmọ́lẹ̀. Bàbá gbàgbé ẹlẹ́mọ̀sọ́ lánàá nígbà tí ìjà wáyé láàrin bàbá ṣé bàbá Ìgbónà bíjẹ̀sà ni bí bàbá wa ó ń lọ láti sọ̀tẹ́yẹ fún wa tí ìjà yẹn wá ṣẹlẹ̀ tó wá di pé bàbá Ìjẹ̀ṣà wá ṣubú ó kú, wọ́n wá ní Ṣọ̀ún lọ́pa, wọ́n wá mú lọ́sọ́dọ̀ Olúgbọ́n nígbà tó pẹ́ láti ilẹ̀ náà lolúgbọ́n torí pé alágbára ni Ṣọ̀ún nú ọ̀dọ̀ Olúgbọ́n náà tẹ́lẹ̀. Ṣọ̀ún ti lágbára tipẹ́ tí wọ́n sì mọ̀ tí wọ́n sì ń ẹ́bì rẹ̀ tipẹ́tipẹ́ tí wọ́n ń wá ọ̀nà àti ṣubú fún un tipẹ́tipẹ́. Ó ní Olúgbọ́n tí mọ́ tí wọ́nà àti ṣubú fún Ṣọ̀ún. Ẹ wádìí ọ̀rọ̀ dandandandan ni wọ́n mọ̀ mú lọ́dọ̀ Aláàfin. Wáyé tí wọ́n mú lọ́dọ̀ Aláàfin tó gbé nígbà yẹn náà Olúgbọ́n náà ò tí ì láṣẹ lẹ́nu àti dájọ́ lẹ́nu sọ́wọ́ tán. Olúgbọ́n náà ò láṣẹ lẹ́nu jọ náà, kò láṣẹ lẹ́nu láti dájọ́ fún Ṣọ̀ún. Ó ní ẹ mú lọ ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́. Wọ́n wá wo Ṣọ̀ún ìgbà àwọn tó wá mọ Ṣọ̀ún wò pé à Ṣọ̀ún lágbára ju pé à Ṣọ̀ún máa mọ Ṣọ̀ún ẹ fún mi lẹ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ń wo bàbá tẹ̀lé náà ní ìsìn pé à bàbá ẹ ti lẹ́ẹ̀kẹ́ ti lé ìmáàmù yìí kẹ́ bàbá ní ẹjọ́ wà nílé ẹjọ́, ọ̀rọ̀ wà nílé ẹjọ́, ẹ gbọ́, ọ̀rọ̀ wà nílé ẹjọ́ títí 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 tí wọ́n fi mú Ṣọ̀ún dé ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ tó wá ní à èmi tẹ́ ń wò yìí mo kápá kí n pa ẹni tó ní kí wọ́n mú wá bí o, agbá ń bẹ mo lóògùn ẹlẹ́mọ̀sọ́ tí ń pa yín, ẹ jẹ́ lọ́ba yín yanjú ẹ, ṣé ẹ pa mí àbí kí n máa ń pa ẹlẹ́mọ̀sọ́? Bẹ́ẹ̀ báyìí lè pa mí, ẹlẹ́mọ̀sọ́ ni wọ́n pa irun níbí. Bẹ́ẹ̀ báyìí lè ní wọ́n pa mí, àwọn kọ́ni bí ẹ lè rí mi pa. Olóògùn ju kẹ́ rí mi pa lọ. Agbára ń bẹ, ọ̀tọ̀ lóògùn, ọ̀tọ̀ lágbára. Ṣọ̀ún lóògùn, ó tún lágbára, ó tún ní akíkanjú. Ṣọ̀ún ní sẹ́ ẹ pa mí àbẹ́ jẹ́ ń lọ́ba yín pẹlẹ́mọ̀sọ́ kó yẹ irun yín tán lọ́yọ̀ọ́. Àwọn bá wà wò pé ẹ wá o, ẹbí Ṣọ̀ún ẹni tó mú wa ní apá ni àwọn gan mọ̀ pé yóò dé. Ṣọ̀ún fi náà hàn wọ́n, ó fi dán hàn wọ́n bí ọba Ghandi eléyìí náà ti ń fi ìdán hàn àwọn ọ̀tá tèní.
Ẹ tí ì rí nǹkan kan, ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni.
Rẹ̀.
Ah, ìyàwó ọ̀gá mi sà, Mr Mrs Ifeolúwa Olúwọlé, àwọn tí wọ́n mọ̀ wá dáadáa nù, kò ní bàjẹ́ fún yín mà. God bless you mà, ẹ káàbọ̀. Ọ̀gá mi ń kọ́, ikú tọ́jú wọn o.
Ojúbọ̀rọ̀ káwọn méjèèjì yé fi ṣẹlẹ̀ lọ́dọ̀ ìjọba.
Ọlọ́run ní fi wọ́n
Ẹni tó ti níṣẹ́ lọ́wọ́ tó sì lóbìnrin tó bímọ. Adòkúdàgèdè tó dẹni tí ò níṣẹ́ lọ́wọ́ mọ́ bẹ́ẹ̀ ni gbogbo ẹni tí ò bá ti níṣẹ́ lọ́wọ́ ò lè lówó lọ́wọ́.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ò sì lówó lọ́wọ́, olúwa rẹ̀ ti kú, ìwọ̀n ò tí ì gbèsè ni.
Ọlọ́run ní fi
Àdá Ògbómọ̀ṣọ́ ń dín Ṣàngó lọ́jọ́ tó ti pẹ́, wọn ò rérè kó jẹ. Ọkọ̀ Ògbómọ̀ṣọ́ yẹ̀nà yẹ̀nà títí wọn ò tí ì jèrè ọ̀nà.
Ṣé ẹ gbọ́ bí tọ́rọ̀ parí sí? Sáà ẹ wá fẹ́ ká rérè oko jẹ ní báyìí ní ìsìn. Ṣé ẹ fẹ́ ká jèrè l'Ógbómọ̀ṣọ́ ni ẹ̀yin eléri bú ọ̀tá ọba yìí, ẹ̀yin ọ̀tá ìlú yìí? Torí bàbá gan sọ wípé ẹ bá wọn ṣọ̀tá, ẹ mú ẹni bá bínú ọba Ghandi, ọba Ghandi ṣọ̀tá, ẹ ń bá Ògbómọ̀ṣọ́ ṣọ̀tá ni. Ẹ wo tí ó bá fi parí ọ̀rọ̀, ó ní àdá wa ti ń yẹ̀nà yẹ̀nà títí àrèrè oko jẹ. Ẹ gbọ́, ọlọ́kọ̀ wa ti ń roko tipẹ́tipẹ́, àrèrè jẹ. Ọlọ́run wa fẹ́ fi ọba Ghandi ṣèrè fún wa. Ó gbé ọba Ghandi dìde láti jẹ́ èrè fún wa. Ó lẹ́yìn kan tó wá fẹ́ dìde tó wá ní àní èrè jẹ. Ẹ̀yin lẹ̀ ní jèrè, ẹ̀yin lẹ̀ yà ní jẹ́nu èrè yẹn. Àtọ̀bánú yín tẹ́ ń pínlẹ̀, tẹ́ ń sáré ilẹ̀ kan ilẹ̀ kan, ẹgbẹ́ tí ń tẹ́ nísìn, ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní tẹ́ni. Àtolóyè inú yín tẹ́ ẹ mọ̀ tán tó sọ, tẹ́ ẹ mọ̀ tán, tẹ́ ẹ mọ̀ tán orí bú, àti àfáànú yín tọ́yọ máa lè tí ń bú ọba káàkiri, àtolówó inú yín, ẹ̀yin olówó ogbó, torí ìfẹ́ nú, ẹ̀yin olówó ogbó inú yín tẹ́ ẹ fẹ́ dí ìlọsíwájú Ògbómọ̀ṣọ́ lọ́wọ́, wàhálà ẹ bẹ́ẹ̀ bá jáwọ́ ẹ̀ ní jèrè. Ògbómọ̀ṣọ́ ti ń dààmú tipẹ́, a ti wà lórí pé bò láti rọ́nà lọ tipẹ́. Ògbómọ̀ṣọ́, we are just large for nothing. A kàn tóbi for nothing ni. The largest, the second largest city in Africa ní gbogbo Nàìjíríà yìí, ẹ̀yìn tó ìlú tó tóbi sí kejì lẹ́yìn Ìbàdàn, Ògbómọ̀ṣọ́ number 2. Àwa tóbi lórí nothing. Bàbá wa ọba Ghandi wá dé pé ní tóbi tá tóbi kọ́ ni kókó, àbí kí nǹkan ó tóbi kó rí nǹkan kó sínú. Bí wọ́n bá fọ́n kólukúdu tó bá tóbi, tó bá ti abẹ́rẹ́ bọ̀ sùn báyìí, wèrè ọ̀wọ́ ọdún ni yóò ṣe pa fúkẹ́. Àmọ́ bọ́ọ̀lù, ẹ wo bọ́ọ̀lù fẹ́lẹ́lẹ̀ báwọn pé tóbi yẹn ó tíìkì. Ẹ gbọ́, Ògbómọ̀ṣọ́ atóbi ni, atóbi ni, atóbi ni. Àmọ́ ọba tí ó wà jẹ́ kí tóbi wọ́ yọ lọ́wọ́ dé lẹ́yìn kan bá sọ pé ẹ̀ tún ní dúró, ẹ̀ ní gé wọ́n rí ṣe, ẹ̀yin lẹ̀ ní gbádùn, lẹ̀ ní dúró, ẹ̀yin lẹ̀ ní jẹ́ ń bẹ̀ fọyánmu.
Ògbómọ̀ṣọ́ lágbára ń fi gbogbo ara ṣiṣẹ́ bí àjànàkú, wọ́n ń jẹ̀jẹ̀ lírí lásánlásán lolo.
Ṣe é gbọ́, àwa ń ṣiṣẹ́ agbára, à ń jẹ̀jẹ̀ lírí, ẹ fẹ́ ká kọ̀ǹtínú bẹ́ẹ̀. A lè kọ̀ǹtínú bẹ́ẹ̀, àsìkò eré kó wá ti dé báyìí. Ọlọ́run ti gbé ọba Ghandi dé, ọba Ghandi ti dé, ìrọ̀rùn ti dé. Òmò kékeré ti wọ̀lú wá, ìrọ̀rùn ti dé. Ẹ̀yin tẹ́ bá ní onírọ̀ wa lọ́rùn ni onírọ̀ lọ́rùn, ẹ̀yin lẹ̀ ní dúró jẹ́.
Wà ń bẹ̀nu bá wọn jẹ́ yẹ.
Ọlọ́run ó jẹ́
Ẹni ẹlẹ́ni la kó wá ṣiṣẹ́ ṣe láyé ní àgó ti dáyé la kó ń dín ṣiṣẹ́.
Láyé Ọlọ́run mọ́ àwọn wa kọ́. A ó tó gẹ́ a ṣiṣẹ́ sí yẹn mọ́. Ẹ̀yin tẹ́ ẹ kó ká máa ṣiṣẹ́ sí yín, tẹ́ ẹ fẹ́ kó wa sápò. Mo sọ fẹ́ nìkan. Mo sọ fún ẹnìkan, mo ní wípé ọ̀rọ̀ tí mẹ́lẹ̀ ìpà ń bínú ọba yìí, èwo leléyìí tí ń wí? Bàbá mọ́tò wí ọ̀yá kò ń bí, bàbá mọ́tò fẹ́ wí kọ́ dànù kò ń bí jáde ní nítorí ẹ wá bí. Ẹ sáà ẹ lérí ká máa ṣe fídíò ká máa lẹ́ni tó ní làákà ìkọ́ mọ́ wá sọ̀rọ̀. All of you guys have sense. You can't talk without touch another personality. What is your own person? What is your own interest? Kí ni problem dọ̀dọ̀ díẹ̀? Mr. Salami Abu Salam. Ẹ kọ́ gbẹ́nu wèrè sọ̀hún, ó wà relevant jàre. Ẹjọ́ ẹ̀yin tó ẹni ní ọpọlọ mò ń bá sọ̀rọ̀ jàre. Ẹ jẹ́ kí n fi eléyìí lẹ̀ mí pò nìkan ni tó wọ́n pọ̀ ní fún wọn lésì.
Ẹ̀yin tẹ́ ẹ ní ọpọlọ lórí yín pé ni mò ń bá sí àwọn tó ní wọ́n ti gbálẹ̀ o, àwọn tí wọ́n ti fi owó, wọ́n ti fi wàásù wàásù 1,000 bá tí wọ́n jẹ́ o, tó ti gbàgbé ọjọ́ ọ̀la wọn, mi ò bá wọn yẹn wí o. Wọ́n bá fẹ́ lọ kú ni kọ́ lọ kú.
Ìdájọ́ ní aago rere ṣe rẹ̀ jẹ́. Gbogbo ìgbà tí mo bá ronú kọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ọmọ Ògbómọ̀ṣọ́. Àwa dàbí ẹ̀ńkórì tiwa ní èrèrè ìjọba jẹ. Kàkà tí Ògbómọ̀ṣọ́ kápánú níbí nìdí kápáwọ̀ tẹ̀tì ká fọwọ́sowọ́pọ̀ kápá mọ̀ràn pọ̀ ká mọ̀ra wọ́.
Ṣe rí àbòrè tí ń bẹ lórí kíní tí ń ṣe rè, ẹ jẹ́ kí n fún ní èsì tiẹ̀. Orin èsì rẹ̀ wà lẹ́yìn kí n bá play orin tiẹ̀. Orin tiẹ̀ náà wà ń bí. Orin ẹ̀ wà ń bí. Ẹ jẹ́ ẹ má bá fà á filẹ̀. Ẹ má bá fà jẹ́ wá gbọ́ èsì rẹ̀ tàtàwọn yòókù rẹ̀. Ẹ jẹ́ kó lórí kíní sí ọ ọkàn lára abatẹ́nsẹ̀ ní sàlámù àbúbá sàlámù sàlámù gẹ́gẹ́ ó ní abatẹ́nsẹ̀ ó kú òjijì bá ń kó lórí kíní ìwà àwọn ọ̀gbàrá ayé gbogbo eléyìí tó ń ṣe sí á pọ̀.
Roads they open, jobs they rise. Ogbomoso begin shine like sun. Ghandi do show, he done show say him mean am.
Mina.
Ogbomoso rise up. Oh.
Àbáláwọn ọ̀sẹ̀ kí ni àwọn òrí tí ń rò á fi síyá la máa fi pa wọ́n. Ẹ rí wéèrè odidi development without peace. Ṣé peace wo ni o sí? Wọ́n ń jà kúlógó mọ̀ sọ ẹ̀yin wèrè náà kọlẹ̀ fún wa lẹ́fẹ̀ẹ́ kí peace jẹ̀ ti wá wà. Ẹni bá bí dání kó ṣe wèrè. Peace wo ni o sí? Peace wo? Ẹ̀yin lẹ̀ ní peace tẹ̀sí ní ní peace. Ẹ̀yin wèrè lẹ̀ ní peace ẹ̀sìn ní ní peace. Ẹ ní peace ẹ̀sìn ní ní peace. Àwa ní peace. Ẹ̀yin lọ́kàn yóò balẹ̀ lẹ́ ẹ̀yin lọ́kàn yóò balẹ̀, ọkàn yóò sì ní balẹ̀.
Now our time to shine.
Time to shine.
Who dey stop progress? Them go shame last last.
Ṣé gbọ́, all of you go shame last last ni. You go shame last last.
Make we support our king. Oba Ghandi dey for us.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin tiwa, ẹ support ọba o. Ẹ mọ̀ wọ tàwọn wèrè. Ẹ support Ọba Ghandi o, ẹ dákun. Ẹ má fọba lẹ̀ o. Ṣé máa play orin yìí tán, fọyán mu yẹn nítorí kásẹ̀ rẹ̀ prógámù yìí ńlẹ̀. Fọyán mu níbi kásẹ̀ rẹ̀ ńlẹ̀. Ṣíà ni mo fẹ́ fi ṣíà la fi pa wọ́n.
Some dey vex because say truth dey pain. But our king no dey play their game. He dey expose who no dey work.
Kábíyèsí ọ̀ràn yín ni ó fi ló fi ní ṣìyá láfi pa yín pé owó tẹ̀ ń ṣe rán dandan yẹn ẹ bá kékékéké forí sanlẹ̀ á fi ṣìyá pa yín. Ọba Ghandi ò gbé sọ́nà yín. Moving train la wa, moving train. Àwọn tá a sì wà ní moving, àwọn tá a wà Ọba Ghandi ní moving train, àwọn tá a wà ń bẹ̀rẹ̀ léyìí, àjọ ń lọ ní no stopping.
Now why them dey form holy with shame? Obas wey no bring anything. Still one block, one bill. But Ghandi dey open our eyes.
Ìmáàmù Àpàké àbọ̀jẹ̀ pa wá, wọ́n tún ní wọn ò tún ní unity kọ́tọ́ ń bèèrè tàṣẹ píìsì. Wàláì kò dá kéèyàn ya ọ̀tá ìlú, wàláì kò dá kéèyàn máa ya, kéèyàn máa bínú, kéèyàn máa bínú ògo Ọlọ́run gbọ́. Ṣé ẹ ti rí àgbákò tí ń ṣe yín báyìí? Ẹ Mọ́mù tó ní wọ́n ní kẹsẹ̀ peace nìkan, wọ́n ní kọ́lá àwọn ò ní unity. Ẹ rí àwọn oníṣìá pọ̀ lórí prógámù láàárọ̀ ìyá rẹ̀. Àwọn oníṣìá pé ṣìá pa wọ́n, má fi ṣìá pa wọ́n.
Say light don't enter this field. No let religion blind your face.
Ẹ dákun, ẹ gbà wẹ́ bá gbé sàlámì kúrò lórí kíní o. Sàlámù yóò ti fẹ́ ní apatẹ́, ó ti fẹ́ kú sórí pro ṣìá ti fẹ́ pa wèrè, ìrònú ti bá wèrè, ó ti fẹ́ ní high blood pressure. Ẹ jọ̀ọ́, bá wa gbé sàlámì kúrò lórí prógámù o, wèrè ti fẹ́ lápá tẹ́ńsán o. Ọ wá dùn mí nítorí wọn bomi wọn bá mi ń bá bàbá mi jó kọ ọmọ àlè. Ẹ bá ń gbé kúrò lórí prógámù yìí, ó ti fẹ́ ní hypertension o. Ẹ bá mi ṣàánú sàlámì o, ẹ sàlámù yìí o, wèrè ti fẹ́ lẹ́jẹ̀ rúru. Ẹ dákun, ẹ bá ń gbé kúrò ń bí o, ẹ má jò kú sí alọ́run lórí prógámù ayé ilẹ̀.
No let tribe turn you to disgrace. Ogbomoso, make we hold this chance. King Ghandi na blessing, no be just dance. Support development, stand for truth. No
Mo ń bọ̀. Mr. Ẹlẹ́ṣọ́ Ìbíkúnlé Adékúnlé, wọ́n ní I'm from Ìlọrin but I'm in the moving train of Ọba Ghandi. I love Ọba with vision. Sia Ghandi ló máa pa wọ́n. God bless you, my brother from Ìlọrin, Mr. Ìbíkúnlé. I love you, bro. Let's go.
Sell your mind to bitter roots. If we miss this, now we lose.
Àti ẹ lè miss ẹ níbo? A lè miss ẹ, a lè miss ẹ. Ẹ má worry, ẹ máa kọrin tí lọ. Miss ìwọ, miss waiting, miss waiting. A lè avoid láti miss eléyìí. Miss kíni? Ọba gan òun rẹ́dí àti pé ká miss àwọn. Ẹ ọba gan òun rẹ́dí láti pé ká miss àwọn. Kò possible ní miss ibo.
But now na time to choose. And it don show development.
Oh, okay, Mr. Ọláwuyì ń bẹ́ ń bí tí wọ́n jẹ́ àwọn ilé-ìwòsàn, wọ́n láwọn wọ́n lè jẹ́ kó sick náà, wọ́n láwọn tọ́jú. Okay, sick, sick, sick. Àwọn a ní àwọn tí wọ́n máa tọ́jú èèyàn bí tí wọ́n ń tọ́jú àwọn tó bá ní high blood pressure, wọ́n tọ́jú ẹ̀. Ọ̀yá, carry on, sick, sick. Bàbá wa lálàpàkẹ́ ní please continue with this music, fi sàlámì sílẹ̀. Ṣìá ló máa fi ṣìá pa wá. A máa fi ṣìá pa wọ́n láàárọ̀ yìí náà ni o. Nítorí orin play mọ̀ ń bọ̀ o. Ẹ jọ má ti play orin tán, ẹ lọ DM mi kẹ bá mú owó orin tí mo play fún yín. Ibẹ̀ kọ́ nítorí fi ya ṣìá pa yín tẹ̀ ń gbọ́ orin yìí, tẹ́ ẹ̀ sanwó gbó mo ṣe ń play orin, ṣẹ́ ẹ̀ sanwó orin ọ̀rọ̀ ṣìá ń fi ṣìá mú ẹ̀yin náà yá. A send ẹ̀ sí ní DM, má worry. Ìwọ tó bá nídìí orin yìí sáti DM mi, màá jù sí ẹ, màá ẹ pé bó ṣe máa ṣe jọ short put, short put, màá jù sí ẹ báyìí. Ẹni bọ́ tó bá ti nídìí orin yìí lọ́fẹ̀ẹ́ ni, má worry mi nídìí kí n má wulẹ̀ fún ọ̀fẹ́. Wo sàlámì bo nídìí orin yìí, má lọ gba orin yìí ní tiẹ̀ sàlámì o. Má gba orin yìí díẹ̀ kó má yẹ pé ọ lọ kú nu ilé. So ẹ bá fẹ́ nídìí orin, ẹ message mi, màá jù fún yín, ẹ má gbádùn ẹ lọ.
But our king no dey play their game. He dey expose who no dey work.
Wàláì. Ààrẹ ẹ̀dùn sí mi ò deserve award? Ṣé èmi ò deserve award? Èmi tí mò ń gbóni jáde fún yín, ṣé ì deserve award? Mr Jonathan, ẹ má worry. Mr Jonathan Jeremiah Adesina, màá bá yín fà later. Ṣé èmi kọ́lé kọ́kọ́ fún l'award náà? Mẹ̀mí àti yín á máa fà yín later, mọ́ worry.
Ẹ mísíkì, ok, mi wàá play rẹ̀ fún mi tẹ mi play rẹ̀ mísíkì yẹn mọ́, mi play rẹ̀ mọ́, mi play music mọ́. Mo ti bínú, mo fẹ́ pa life, mi play rẹ̀ mọ́. Mo like kìíní náà. I hate injustice, I no like am. Àwọn èèyàn ti ń bẹ̀ mí pé kí wọ́n ní kí n continue kí n máa play rẹ̀. Tí mo fẹ́ wo Mr. ti Jeremiah nísìn, mi ní play rẹ̀ mọ́. Bọ́n wọ́n ti ń bẹ̀ mí, wọ́n ti ń bẹ̀ mí. Ah, wọ́n ní you deserve it. Ẹ máa play rẹ̀ fún yín, má wọ̀rí iṣẹ́ máa jó. Ẹ ah, mo sọ ẹnu tí ń bí mi, mo ti ń jowú, ẹ̀mí pẹ́ jowú o. Iye tó kọ́ orúkọ ẹ̀ ń jẹ́ Oyèlámì Samson, Oyèlámì Samson Gandhi don show. Pẹ̀lú ògùn Ọlọ́run, ìjọ carnival bàbá yìí ẹ̀rí tí ó play live pẹ̀lú ògùn Ọlọ́run, mo nígbàgbọ́ bẹ́ẹ̀, ẹ̀rí tó máa play live ní carnival. Oyèlámì Samson. Ṣe rí fóònù tí mo fi ń ṣe eléyìí, mo yá ni, mi kọ́ ni mo ní lọ́ọ́ kí n rí eléyìí ṣe láàárọ̀. Ẹ̀ di pé ìmọ̀ wù mí kí n máa play àwọn orin kan bí táwọn èèyàn ṣe fáwọn kábíyèsí, kí wọ́n máa play bí show mi báyìí. Àmọ́ fóònù kan náà ni mò ń lò. So ẹ̀yin fans, ẹ ra fóònù wa Android, mo ní Android kan sí. Ìwọ tó bá wá wù ọkọ lọ kú pé mo tọrọ fóònù ẹyọ kan ni mo ní, Samsung, àmọ́ ẹyọ kan tí mo ní òun náà, wàhálà wàhálà ó bá ń bẹ̀ bá ń bẹ̀ ni o. Ṣùgbọ́n èló fà á tí n fi gba WhatsApp call. Ṣùgbọ́n bàbá rẹ̀ ni pé tá bá lè rí fóònù kejì nísìn, àwọn orin tí ẹ máa gbọ́ fún ọba tí àwọn ọ̀tá ọmọ gbọ́ tí nǹkan mọ̀ sí wọn mọ̀ play rẹ̀. Tó wá lè mú ẹni tí ọmọ mi tó wá kí mi lọ nísìn fóònù eléyìí àní wá di next program, ẹ má retí orin o. Tó bá tún retí orin, ẹ send fóònù sí mi. Ẹ ibiṣẹ́ yín ni mò ń jẹ́, ṣiṣẹ́ ìlú kọ́, iṣẹ́ yín kọ́ mò ń jẹ́ ni, iṣẹ́ yín kọ́ mò ń jẹ́. Ó ní kíní sì ń bẹnu nítorí ra fóònù ọ̀hún fún wa. Afẹ́ká máa bẹ̀ yín ni, yìí máa bẹ̀ yín ni kíni ẹ mú wá ni, ẹ jẹ́ tó ń gbé fún yín padà. Orin yìí nìkan kọ́ ni bàbá yìí ṣe, ó ṣe àwọn orin tó pọ̀, ó sùn mí kí n máa play rẹ̀, àmọ́ kò sí fóònù. Ẹ dirí another phone mo fi ń play rẹ̀. Ẹ mo lè tó kíní wájú bàtí mo fẹ́ pé léèrè nípa torí ẹ̀yin ti wá kẹ́lẹ́ bá mọ̀ pé ọba Ghandi lọ fà ó jù bẹ́ẹ̀ lójú ẹ̀ tẹ́ ẹ máa rí fi ń lọ, ó ju ẹ̀ tẹ́ ẹ máa rí fi ń lọ. Mo dẹ̀ mọ̀ pé tí mo bá dògùn mọ́sọ̀ báyìí, àwọn tèmi tó máa ń tọ́jú fóònù lẹ̀. Bàbá mi Mr. Ọláwòyí ó Oyètáyọ̀, wọ́n ní, "Don't worry olóòtú, when you come to Ògbómọ̀ṣọ́, Genesis will offer you free medical check-up." Ah, bó sì ní ìdí ẹ o. Ẹ ṣé o, thank you very much, God bless you, Mr. Ọláwòyí Oyètáyọ̀, tí wọ́n jẹ́ olùdarí àti olùdásílẹ̀ Genesis Medical Center. Kò ní bàjẹ́ fún iléeṣẹ́, yóò ní jóná, yóò máa dáa sí i. Ẹ jọ ṣíà ní àárọ̀ yìí o, mo tún fẹ́ sẹ́ni mo kọ́kọ́ fẹ́ play fọyán mu ná. Tí n bá tún play fọyán mu yẹn, àjọ ń dà mí nìyẹn. Tí n bá tún wá play fọyán mu yẹn, bíbá ṣe ṣe bá rẹ mọ̀ ń bá wí, àjẹ́ńdà mi nù ó lọ sí i. Tí n bá play fọyán mu tán, mo pé tó ń dúró gbọ́ fẹ́ gbọ́ náà nù, mọ̀ sọ ni kíyìn náà tún lọ pa ọ́. Ẹ jọ ẹ kan sí ẹ jọ ẹ, mo ní ìdá second phone. Wọ́n ẹ jọ ẹ, mo tún fẹ́ kí wèrè yìí ọgbọ́. Ẹ jọ mo wá fẹ́ kọjá bíi Samsung, ẹ kọjá bíi Samsung ṣẹ gbọ́, àbí Infinix. Àjẹ́ńdà mi nìyẹn, abàdìkú lè ra fún mi àbí kí wọ́n àwọn wàhálà rẹ. Àjẹ́ńdà mi nìyẹn o. Fóònù kejì kó mọ lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ tún bìlì fún mi, Mr. Bukola, Mrs. Bukola Amogomosho, God bless you, my sister.
Àwa hùwà bàjẹ́ kọ́kọ́ ṣe bí tàwọn làwa ń wí àṣeburúkú ẹ̀kú.
Sọ gbọ́ sàlámì tí ẹ kọ́ là ń wí o, àṣẹ burúkú kọ́lọ́ mọ́ fọ́.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ agúnbàjẹ́ òlódó ẹnu gbóngbó lódó wọn.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ wá wó ṣàgè bó ti ń ṣèṣe ọ̀rá, ẹ wá wé gbogbo bí ń dín ṣe bí ẹran abẹ́lé kò ló ń fa aráwéjò ní kò lóró tọ́ka.
Ẹ nígbà sàlámì ìwèrè náà tó ń ṣe bí gbà tí òun náà ṣe béèyàn gidi, ìwọ tó jẹ́ èèyàn nu fámìlì.
Mọ́nàmọ́ná kárí Ọ̀nà bí ẹni gbé ọlọ́gbọ́n nú ìlórí Ògúndàrè máa fọyín wà gbọdọ̀.
Ábìsì àbá ti ń jẹ́ ábìsì apá yín ẹ̀yin báwo.
Òun lásán ọgbọ́n nú ẹ̀ ègbèje ni ọbẹ̀ sí ló èdè ìjú
Mọ̀ ń gbádùn yín sir, Mr. Seyi Akínlábí, thank you very much, sir.
Ibi wọn ń gbé bàbá ṣeré ibẹ̀ làbẹ́ ti bẹ́ wọn lọ́wọ́ gbẹ̀gẹ̀dẹ̀.
Miss Bukola bó ti rí nù, orin yìí ní agbára, ṣìyá làbí ń pa wọ́n lé ní ṣíà ṣíà ni. Thank you very much, ẹ ṣíà rẹ̀.
Ọmọ wa lè fọ́ lẹ́rán jẹ́ àbànújẹ́ ọtún máa dọ́gbọ́n fún gbogbo rẹ̀ mi jẹ. Ẹ ò ní san, ẹ ò ní ṣàìsàn. Abanijẹ́ ò sì ní wọ́n nílé dókítà nígbà kankan yóò mọ.
Ẹyọ ẹ Genesis, àwọn bàtẹnijẹ́, ẹ dákun, ẹ máa tọ́jú àwọn náà, àwọn tó máa bá tèèyàn jẹ́, ẹ máa bá wa fún wọn ní treatment o, ṣẹ́gbọ́ ẹ kí kan lè kí wọ́n bá ti ń sick, kẹ́ bá wa tọ́jú wọn, ṣẹ́gbọ́. Ẹ má ti kó lórí ètò, àwọn kan sì máa torí àwọn kan wọ́n sì máa nǹkan sì máa ṣe wọn. Animasa Mudathir, bàbá wa, ọlọ́njà rí pẹ́, bàbá Animasa Mudathir, àwọn eléyìí gbá, àwọn eléyìí ẹ̀ háìdì fọba o, wọ́n jáde tán pé tọ́ba làwa ṣe àìṣe ti olóròrò.
Inú wa ẹ ó sì mọ jó kiri láì rí lù.
Àwọn ta ni rí?
Àwọn afẹ́tẹnu ẹ̀ ní gbọ́ èkúté létí ọjà kọ̀ mọ́tọ́fà wọlé tí ń jọ̀fẹ́ ni wọ́n kọ́kọ́ ṣe bí ọbàjẹ́ ni wọ́n yìí yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀.
Ẹ bàbá Animasa, ohun tí wọ́n rí wọn sí, ní tí wọ́n rí wọn sí tèmi nípa ẹ̀yìn àfáà tí wọ́n bá wá invite sí mosque tí wọ́n fẹ́ sí bẹ́ẹ̀ báyìí débẹ̀ tó báyìí wóróworó, mo fi Muhammad burẹ́ kan àgbákò nítorí báwọn kálukú kò sí bọ̀ ń gbọ́rọ̀ yẹn bọ̀ mi ọ̀bẹ dá sí torí àtàfẹ́ káwọn àfáà yẹn wá ná, káwọn àfáà yẹn wá ná kẹwàá wóróworó bí mosque tẹ kẹ wí wóróworó, mo fi Muhammad burẹ́ kan àgbákò. Gbogbo àfáà tí wọ́n fẹ́ pè ẹ igi ogun ni, ẹ bá pè igi o, ẹ má pè igi ogun mọ́, kẹ́ ẹ pè igi ogun bó bá ilé dógùn mọ́ tó bá ti ń wóróworó sí ọba wa àbí tó ń wí ọ̀rọ̀ kan dandan, wàláhì ò ní délé pé tèmi nu.
Ọ̀rọ̀ yìí ọ̀bàjẹ́ mọ́ ojú ti pín ìyá wọn, ojú ti bàbá wọn tó ojú tọmọ, ojú tẹ̀gbọ́n, ojú tẹ.
Ah, Mr. Lálẹ́kan, ẹ ti míìsì bọ̀, ẹ má wọ̀ọ́rí ìbátan fún yín ló síyá ni láàárọ̀ yìí, mò ń fi síyá pa àwọn kan, síyá ni mo ti fẹ́ jó, ebi ò dẹ̀ pa mí mọ́, mo ti jó, ebi ò dẹ̀ pa mí mọ́, torí mo ti fi síyá pa wọ́n lóríta lóríta mẹ́ta, síyá pa wọ́n.
Ojú tọmọṣẹ́, ojú tọ̀gá, ẹ̀ṣẹ̀ ọ̀gá wọlé gbùrùgbù.
Ojú tó lówó, ojú tó tálíkà, ó tọ̀gá tó máa ṣẹ́.
Ojú ọ̀rọ̀ yìí tẹlẹ́gàn ọ̀tá yọnu sọ, ojú tẹni torí mo ti ń mọ́jú, ojú tẹni torí mo ti ń mẹ́nu, ojú tọ̀dẹ̀ rẹ́rẹ́ oníjàmbá ènìyàn torí mi tọ́ dẹnu ẹ̀rín lẹ̀.
Ọlọ́run ju sí àfáà lọ.
Ṣé bá ro orin tí mo wá kọ tí ń dùn wọ́n nù ó pé bẹ́ẹ̀ nìkan bá rí mi lókèrè tó bá rojú kókókó.
Fóònù tí mo ní wọn àwọn èèyàn tí mo nídìí, fóònù ní ń dùn àwọn èèyàn o, fóònù ní ń dùn wọn o, ṣé kí ló kàn yín báyìí? Ṣé ẹ fẹ́ sí èrè ni? Ṣé bá ti ń kí ọba yẹn ní ń dùn yín ni lẹ́bi rojú kókó tí yín ti ta?
Ẹni odò bí n bá ń dùn wọ́n, wọ́n lọ rè kó kànga ni èmi náà gúgú kọ́.
Mọ́kò kànga jákun sàlámì, mọ́kò kànga, mọ́kò kànga lọ kó sódò làgùn.
Dá mi ni ọ̀ràn orin àyàn ó ti ré kọjá bínú, gbogbo ẹni tí ń bá ń bínú dáre ó forí sọlẹ̀ kó bínú kọ́rọ̀.
Prógámù yìí kọjá kéèyàn bínú. Àròsọ́fí Abdulsalami, Àròsọ́fí Ọlábísí, ọmọ wọn lóní dàbà. Ọ̀rọ̀ prógámù mi ti kọjá kéèyàn bínú. Bọ́bá bí wàá bínú síyá ọ́ pa ọ́. Prógámù mi yìí ti kọjá kéèyàn bínú. Bọ́ọ̀ bá bínú, nǹkan ó sí ọ. Ọkàn hypertension, ó ní high blood pressure, ó ní sacrococcus, ó ní stamilovus, ó ní agenotype, ó tún ní facrolibism, ó tún ní lesbianism, ó tún ní ó wúwa ẹ̀sán tó ní wúnú wọn nìkan bọ́ba ilé bínú prógámù mi, ó tún ní aparansisis, gbogbo ẹ̀ lónìí.
Alákejì.
Ìjọ ọgbọ́n báyìí wọ́n ní ọ̀nà tó yàn.
Mo kí gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá nílé lóko lódò lẹ́yìn odi, ìtàkùn tó ṣagbá ló ṣàgbè ló ṣe légede, eléyìí tó ṣogbájẹ ló ṣògbàkọ, ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò ní gbogbo wa.
Bẹ́ẹ̀ ni.
Ògbómọ̀ṣọ́ ògbómojúgun bá bàbára wa tán àfògbókògbò. Ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ ni wá, ọmọ àfògbójà, ọmọ àfògùnṣòwò ṣe máa múṣẹ́ ogun mọ́ṣẹ́ ọwọ́ òtí bí owó rẹ bí ogun. Kábọ̀ ìbánijà kákọ́ni ló ń ná akínkanjú ọ̀tajà kọjá ogun. Ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ ọmọ àfògbótẹ̀lúdó ajílété ni wá, ọmọ àfògbólàjà.
Bẹ́ẹ̀ ni.
Ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ lọ gbàgbàgbà àti gbolóyè kalẹ̀ lọ́wọ́ òkú ọba ajílété ọgbọba aládégbàyàtọ̀ mọ́ lọ́wọ́ ogun tó fẹ́ kó wọn lọ.
Lóòótọ́.
Ilá àfisògbórí ẹlẹ́mọ̀ṣọ́ di Ògbómọ̀ṣọ́ ajílété abọwọ́ gbọgbọgbọ tí.
Ọba ìlú ní kòtò ọ̀fẹ́.
Kábíyèsí ọmọ Ògbómọ̀ṣọ́.
Ṣẹ́ẹ́jì sóòrùn àbíta mọ́ra bí ayéré dòdúbọ̀rọ̀ gbogbogbò àpamọ́ra alu Ògbómọ̀ṣọ́ lóde kò délé wí bí wọn bá dé.
Mr. Genesis wọ́n lé, Mr. Oye wọ́n ní kí ló dé? Àìsàn tí yóò ṣe é pọ̀, yóò tó ní evergreenization, yóò tó ní itolomycin virus, yóò ní efraconicin virus, yóò tó ní legmecin virus, yóò ní ahmene, gbogbo virus yóò ṣe òní yóò tó 25.
Wọn àwífẹ́ bọ̀ra wọn àbọ̀rọ̀ gbogbo bọ̀rọ̀ oògùn. Bẹ́ẹ̀ ni òkùnkùn lónìjọ́ kan pẹ́jú ajílété ọba lónìjọ́ gbogbo àfà ìbáwọn jà báwọn jà báwọn.
Orí mi wú o, ẹ lagi mọ́.
Ògbómọ̀ṣọ́ adákẹ́mọ̀fọ̀ àmọ̀tẹ́ni tí ń ṣe Ògbómọ̀ṣọ́ là adákẹ́jà bí èṣù ọ̀dàrà.
Lọ́pọ̀.
Òótọ́ ni bẹ́ẹ̀ náà ni èṣù ọ̀jà bẹ́ẹ̀ nìkan ọ̀rọ̀.
Wàhálà òjò sì ń kú, ẹgbọ́ àti ń sán, òjò sì ń kú gbogbo. Aláìsí á ti fẹ́ bá yí àwọn kan jẹ́ bí alọ́wọ́ ó máa dára o, ó máa dára o.
Ọmọ ajílété bá ti jí ibi iṣẹ́ rẹ̀ nílọ. Ìgbò Ògbómọ̀ṣọ́ bá ṣe ń tí ó ṣèkù mọ́nú tán bá a bá fọwọ́ lẹ́rán òun àkọ́kọ́ ṣe bá a lójo ni. Bẹ́ẹ̀ lọ́tọ̀ lójó, ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó. Ìlú akíkanjú l'Ògbómọ̀ṣọ́, ẹ̀dákẹ́ ẹ̀ mọ́ forúkọ ọjọ́ pé ìlú mi.
Jẹ́ gbọ́ báyìí.
Ògbómọ̀ṣọ́ ń bá ọjà bọ́ lọ́gbọ́n nú òṣèbárẹ́ lọ́mọ ajílété ń bá ló ààrẹ ṣe. Ògbómọ̀ṣọ́ ló ní káfíjà sínú kágbèdè ẹ̀rín kágbèbí mọ́nú káṣe bí ayò kájọrọ̀ ànádé ẹ̀rú mi kojú mọ́ tó mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ lóníjọ́ kan ìjà. Òótọ́ ni bẹ́ẹ̀ náà ni Ògbómọ̀ṣọ́ lóníjọ́ kan ẹ̀rín ajílété ńlọ́lọ́jọ́ gbogbogbò bí ogun bí ogun. Ẹ̀wá wòkú ogun bí ń ti ń pa kíkanjú tí kú odò ń pò wẹ̀. Bẹ́ẹ̀ ni kú ẹwà ń pò fẹ́ ikú ara rẹ̀ ní ń pò ó dẹ. Ẹ̀yin òrìkú dẹ́rẹ́bà bí kú mọ́tò bí ń ti ń pa dẹ́rẹ́bà tí ń pò pọ̀ èrò.
Ọlọ́run sọ wá ń bẹ̀.
Ikú ogun lọ́pàá kíkanjú ọmọ Ògbómọ̀ṣọ́ mẹ́.
Mo gara sórí ètò. Orí mi ti wú, ẹjọ́ orí mi ti wú. Ẹ bá wọn epo pupa, ẹ bá wọn.
Tí ń bẹ lọ́rùn àgbààgbà ńdodo àwọn méjì ń bẹ ńlẹ̀ tí ń jòwèrè. Ikú ogun lọ́pọ̀ lóòtú Akíntọ́lá tó kúkú ogun bẹ́ẹ̀ ni ọlọ́ sójú ogun.
Ẹsẹ̀ lè.
Ikú ogun lọ́pọ̀ kágun sítú àlà ó tọ́ lọ sógun tí ọ̀padà ṣẹ́rí alẹ́ mọ́ ń
Kí ló ṣẹlẹ̀? Mo bá pariwo ni. Àbórí ìtẹ́ náà ń wú ni.
Òtítọ́ ni bẹ́ẹ̀ náà ni ìjà gbòòrò ọ̀tẹ̀lú. Ogun olówó orí ńlọ́pọ̀ bá wa Ọlájídé Ọláyọ̀dé Àjàgbé Ọ̀kín bàbá Lúfóyè.
Aboyè Níkẹ́.
Ikú ogun lọ́pọ̀ kágun bùrẹ́mọ̀.
Ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé búgàmù ẹ ti míìsì, àmọ́ ẹ má wọrí mọ́ tó ń fún yín jẹ lẹ́ẹ̀kan sí. Mo ń gbórin nǹkan bọ̀ látọ̀lọ́wọ́ Oyè Lámì, mo ń gbórin nǹkan bọ̀ báyìí. Ẹ̀yin fọyín mu àtún fún yín jẹ, ẹ̀yin mo fẹ́ fún yín jẹ ni ẹ fara balẹ̀.
Túnjí Àǹdé ọmọ Táíwò sílẹ̀ lọ́rùn.
Ọ̀gágun Kwara.
Àwọn méjì tí ń bẹ nílẹ̀ tí ń jòwèrè.
Calm down, calm down, máa fún yín jẹ, mo ń bọ̀.
Ọ̀gágun Adékúnlé iṣẹ́ wọ́n yọ ọ̀gágun Adéníran iṣẹ́ ojúbọ̀rọ̀ káwọn méjèèjì yéé fi ṣẹlẹ̀ lọ́dọ̀.
Ẹ jẹ́ ń fún lórin yẹn jẹ. Orin tí mo fẹ́ play lẹ́ẹ̀kan sí látọwọ́ Oyè Lámì Samson, ó pè ní Gandhi Don Show. Gandhi don show, Gandhi don show, he don come with money, he don come with good ambition. Gandhi, Gandhi. Development, you know, dey lóòótọ́ ni, e dey, e full everywhere. No politician wey just dey talk, wey just dey mock mouth without doing nothing. Ọba Ghandi do talk and do, talk and do làwọn.
Na king wey dey act, e no dey form.
Bàbá ò nóde fọ́ọ̀mù o, ká wá kó mọ́tò sẹ́yìn bí ẹni tí ń lọ jagun, àbí ká kó mọ́tò ọlọ́pàá kó wá pọ̀ kó fùlù lẹ́yìn wá wá. Bàbá Ghandi ọ̀rá ìwọ́gbó yẹn no dey form. He come to work for Ògbómọ̀ṣọ́, for the progress Ògbómọ̀ṣọ́, let's go there. Ọlọ́run ó pọ̀.
Roads dey open, jobs dey rise.
Everything just dey rise o.
Ogbomoso begin shine like sun.
Shine, oh shine, oh shine.
Gandhi do show, he don show say him mean am.
Give me now, give me now.
Ogbomoso rise up, Now our time to shine.
Rise oh. Shine, God bless you too.
Who dey stop progress? Dem go shame last last.
Dem go shame last last.
Make we support our king. Oba Ghandi dey for us.
Bínú kú ni, wọ́n máa bínú kú ni, wọ́n máa bínú kú ni, wọ́n máa bínú kú ni.
But our king no dey play their game.
Ọba ògbésẹ́rẹ́ yẹn bàbá wọn o kàn máa bínú lọ, àtọ́ba àtìjòyè kan lọ bínú kú.
He dey expose who no dey work. Now why them dey form holy with shame? Obas wey no bring anything. Still one block, one bill. But Gandhi dey open our eyes. Say light don enter this field. No let religion blind your face.
Ẹ̀yin tẹ́ ń gbé ẹ̀sìn sójú, tẹ́ ń pọba ní Kírísítíẹ́nì lẹ́ni torí rẹ̀ yẹ́ ẹ lé tẹ lọ́ba, ẹ ti yá wèrè ní. Ẹ má jẹ́ kí ẹ̀sìn fọ́ yín lójú. Ọ̀tọ̀ lọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀tọ̀ lọ̀rọ̀ àlàáfíà, ọ̀tọ̀ lọ̀rọ̀ àṣeyọrí. Ìlú Ògbómọ̀ṣọ́, ìfẹ́ la fẹ́ fi ṣèlú, kò ń ṣe ẹ̀sìn bá.
No let tribe turn you to disgrace.
Ẹ má gbọ́ra yín o.
Ogbomoso, make we hold this chance. King Gandhi na blessing, no be just dance. Support development, stand for truth. No sell your mind to bitter roots. If we miss this, now we lose. But now na time to choose. Gandhi don show development full our land.
Mr. Bàbá wa ní Mọ̀sá Mudathir, ọlọ́njẹ́ àárín pẹ́. Ibi wọn ni wọ́n ìjọ ti kọ́ ti lọ sẹ́ẹ̀rí bá ṣe ìjọ ti ẹ̀ náà, ìyá wọn fi ń pọ̀ sí ni, síyá ò fi mọ̀ sẹ́ẹ̀rí, síyá ò fi pa wọn ni. Ẹ jẹ́ kí wọ́n tún inject àbí kílẹ̀ pé injection, àbí kí wọ́n injection kéèsì ká mọ injection rẹ̀ lọ. Wọ́n injection yẹn o, wọ́n injection o, síyá máa fi pa wọ́n. Wọn ò lè rí dúró, wọn ò lè wẹ́ lọ, wọn ò lè lọ bẹ́ẹ̀. A máa fi síyá pa wọ́n, a mọ̀ pé wọ́n máa ń inject case ni. Bẹ́ẹ̀ bá yẹ bá mú injunction of case wá, ẹ̀ lè mú injunction of wá sí ọba wá. Ọba ló ní ìlú o. Ẹyẹ mọ sún kóòsì lọ, ká máa sún lọ. Nígbà mọ̀ pé òní kú tẹ́lẹ̀, ẹ lọ ìwà yìí, ẹ ṣe bàbá yìí ìgbọ̀n ìwà wa ọ̀fọ́ fún yẹn mọ́, àfọ́ fún yẹn mọ́. Gbogbo sẹ́yìn injunction náà, àṣírí wọn fi ń tú náà ni. Wàláhì, àṣírí àbòsí wọn fi ń tú ni. Ìbójú wọn náà gbọ́n bá ojú wọn náà láfi lọ sí complex táwọn lọ sí tọ́lẹ́ẹ̀tì, wọ́n ti fẹ́ sí mọ́ṣáláṣí nísìn. Injunction náà ni ẹgbọ́n lọ.
Gandhi dey lead oh, no be audio plan.
Ìyẹn ò lè stop tá à ń ṣe, kò lè stop iṣẹ́ bàbá, kò lè stop iṣẹ́ Ológbòmọ̀ṣọ́, kò stop tẹ̀síwájú. Wọ́n injunction yẹn, bọ́rọ̀ ẹ̀sìn nìyẹn, ọ̀rọ̀ ẹ̀sìn ni kò dìrọ̀ síwájú Ògbómọ̀ṣọ́ dání náà. Ẹ jẹ́ kí wọ́n injunction yẹn lọ. Ṣáà àwa bàbá wa ní mọ̀ṣáhún ẹ ti gbọ́n ti yín.
Make we join hand oh, support today for us. Ogbomoso arise oh, na light don come to us. Make you tell those where they envy am. History no
Wow. Ó dáa báyìí. Ó dáa báyìí. Mo ti try fún gbogbo yín tó. Mo ti try báyìí. Ẹni bá wá fẹ́ orin yẹn, mo ti sọ lẹ́ẹ̀kan, kẹ́ni yẹn DM mi, màá send orin yẹn sí ní WhatsApp láti ọwọ́ Mr. Láti ọwọ́ fóònù létí ká ṣáà kúkú báyìí. Ẹni bá fi orin yẹn kó DM mi, màá fọwọ́dì orin yẹn sí yín tí ẹ lọ mọ jẹ ìgbádùn rẹ̀. Tẹ́ bá fẹ́ play rẹ̀, ẹ rí pé lo, tẹ́ bá fẹ́ play orin yẹn ládùúgbò yín, ẹ rí pé lo Bluetooth àbí kẹ́ lo àwọn kíní speaker yẹn. Tẹ́ bá fẹ́ play rẹ̀, kẹ́ rí pé lo láti ọwọ́ Oyèlámì Samson Gandhi Don Show. Ẹ bá nídìí orin yẹn, kẹ́ DM mi. Ọlọ́run ní yóò bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Tọ́ bóyá jẹ́ nìyẹn. Lẹ́ẹ̀kan sí agbọ́pọ́n ní wọ́n lé àwọn kan kúrò ní mọ́ṣáláṣí. Ẹ̀yin tẹ́ wá jẹ́, ẹ̀yin tẹ́ jẹ́ elétò, ẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀yin àgbààgbà nílùú, ẹ lọ ẹ bá wa dá sí ọ̀rọ̀ yẹn. Ọba ló ní mọ́ṣáláṣí o, ẹnìkan ò sì lẹ́tọ̀ọ́ àti láǹfààní àti máa lé èèyàn kó mọ́ṣáláṣí. Bó ti wù kó jẹ́, mọ́ṣáláṣí ilé Ọlọ́run la pè é, àbí lọ́gbà táwọn tẹ́ àwọn tó wà níbi ọba ti babẹ̀ jẹ́, táwọn bá ti babẹ̀ jẹ́, ẹ má lé èèyàn kó mọ́ṣáláṣí o, kẹ́ wọ́n bá wá di pé kẹ́ wọ́n má wà lọ padà wá tẹ́. Àti ìlè sọ̀rọ̀ sí nísìnyí torí pé wọ́n à ń gbọ́ ni ntí ẹ̀ tí rẹ̀ rí ẹ̀ dání, kò yẹ kí n lè sọ mọ́ṣ lórí ẹ̀. So gbogbo nǹkan sì fẹ́ ṣe náà lọ́wọ́ fún yín ṣe. Gbogbo àfáà tẹ́ bá wá sí Ògbómọ̀ṣọ́ láti wá ṣe wá sí, ẹ má wí wóróworó. Tìgbà kan yàtọ̀ sí tìsín, bá wóróworó nísìn ẹ̀ ní délé pé o, bẹ́ẹ̀ tún wá délé pé ẹ̀rí rọrùn sùn lé yín gbádùn o, sòkò jù bẹ́ẹ̀ lọ. Ẹni bá ti nídìí orin yìí, Mr Samuel, ẹ message mi, ẹ prefer chat mi. WhatsApp number mi 09078312030. WhatsApp number mi láti fi gba orin yẹn 09078312030. Lẹ́ẹ̀kan sí WhatsApp number tí a fẹ́ bá mi sọ̀rọ̀ ní private láti gba orin yẹn 09078312030. WhatsApp number mi nìyẹn. Kọ́yọ̀ mọ́sá jẹ́ kí a ríra wa pẹ́. Bàbá ọba Ghandi Afọlábí Ọláoyè, Ọlọ́run bá fún ọlọ́kàn balẹ̀, Ọlọ́run bá wa dì wọ́n mú, má fi apá ọ̀tá ká wọn. Ògbómọ̀ṣọ́ ọlọ́mọdé ó bàjẹ́. Gbogbo àwa ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má dà wá láàmú. Gbogbo àwa bloggers yẹn tá à ń sọ̀rọ̀, Ọlọ́run má gbóhùn lẹ́nu wa, má jẹ́ àṣìṣọ, má fi apá ayé ká wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń kún wa lọ́wọ́ lọ́tún lósì, Ọlọ́run bá kún ẹ̀yin náà lọ́wọ́, má bà tí ń jẹ́. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, Ọlọ́run jẹ́ kẹ́ kéré òkú délé. Ẹ̀yin tí ẹ wà l'Ógbómọ̀ṣọ́, tẹ́ wà lájọ́ ẹ wà nílé, Ọlọ́run bá wa fi sọ ẹ̀sọ́ kó wa, má jẹ́ àtọrọ jẹ ẹ̀ láti bí lọ́dọ̀ Ọlọ́run. Wàlá hawla wàlá quwwata illa billahi al-azim. Salamu alaikum. Akúndé ẹ̀rí òjò tí ń rọ̀ ní Èkó, ó ti rọ̀ l'Ógbómọ̀ṣọ́, ó ti wọ́n rọ̀ tiwa náà fáwa náà báyìí. Ọlọ́run yóò tù wá lára o, má ṣe ní òmìnira fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ ṣeun, àkú ètò. Àwa tí a jọ ṣètò láàárọ̀ yìí, Mọ́mú Lápàkè, bàbá wa Genesis, Mr Adémọ́lá Coded Photo, gbogbo ẹni tá a jọ ṣètò, àwa àbúlà sí gbogbo pátá ni mo kí. Ọlọ́run níjọba ìfẹ́ nìkan kan. Ìwà ní mọ̀ṣámù dáṣẹ́rù, Ọlọ́run jẹ́ àárín pẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàdúrà fún wa, Ọlọ́run ní fi yín lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń tí tẹ́ sì ń ná tẹ́ mọ́ ẹ ó ti yé, kò ní bàjẹ́ fẹ́ nìkankan yín náà. Ẹ ṣeun, adúpẹ́. Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́ o. Ìlú tí kò wá náà wà tá a ti ń wájà àti mu kò ní bàjẹ́. Ilé òní lé wa, ọ̀nà òní náà wá tọ́.
Kó tó dìgbà mítà tó máa pàdé ní orí ètò wa Arọ́sọ́ọ̀fì ẹ Abdulsalami onídàbà, ọmọ àwọn olónídàbà lápàké lẹ́yìn lógun mọ́sán olónídàbà bàbá mi, ọmọ olókun ẹ̀sìn ni wá, àjọ bàbá náwó jọ̀ǹtọ̀ níkun àjìfà ilé onídàbà lápàké bá dàpàké sọ́kùnrin lọ onídàbà. Bàbá mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìyá mi sálàsì lọ́mọ ìfọ̀nù kẹ́yà mi, bàbá mi sì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí sísìn tí ń gbá tí ń jẹ ká ẹ̀ so awisọ́mọ àlè ó lè níjọba jẹ́. Ẹ ṣeun, ire o. Ẹ ṣí à program yìí, ẹ ṣí àrẹ̀kẹ́dẹ̀, follow page yẹn for notification another program.